Ẹ̀ ti kó sókè tẹ́lẹ̀, tó ò ní ìsinmi, tó mí lókè, tó mí sísàlẹ̀, àti dákẹ́ easy ẹni tó ò ní high blood pressure.
So ẹni tí ò ní sinmi tó ń fò tó ọkàn ẹ̀ lọ sókè.
Abẹ́fẹ́, jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín o.
Ẹ nǹkan Abati.
Ta ló máa wà at risk high blood pressure, tó lè gba high blood pressure kú? Èèyàn tó ń lọ fún show, tó ń stress ara ẹ̀, tó ń fúnra ẹ̀ ní àwọn substance láti lè energize ara.
That's not true. No, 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 no.
That is not true.
Wait, sorry, I'm just giving
Abati,
Anybody
it.
what you have just said
Please let him
tó ní high blood pressure
is not
finish.
tí ò bá dààmú ẹ̀mí ẹ̀ kò ní high.
medical. Don't say that. That's an
Listen,
Please let him finish,
assumption. No, no, no.
That is not that mi ò
please.
I'm just
ṣe kọ́. That is not
High blood
putting a question.
true.
pressure has nothing to do
No, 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 no,
Don't come and attack me
with what you just said.
no, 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 no,
now. I'm talking to
No, no, no.
no, no.
Abefe. I'm
Don't go there.
Don't say that.
talking to Abefe, not you.
Do not
Don't go there.
I'm talking to Abefe now.
say that. I know, but don't
Anybody torí high blood pressure yìí is
Abati is not talking to you.
pass a wrong ligature
common among
Abati,
I said who is at high
black
High blood
risk.
Abati is
pressure has nothing to do with
our
I'm saying
not talking to
Africans,
what you just said.
you.
that who is at high risk.
including black Americans.
I'm talking about high risk.
Everybody ṣòro ẹ tó wà blood, ẹ tó bá wà high risk of high blood pressure, ó gbọ́dọ̀ máa stress ẹ.
I'm talking about high risk. TB Kenny, if you are a medical professional, you will understand what high risk means.
Any little thing you stress,
I'm talking about high risk.
Abati, Abati, hold on.
it could be heart attack, it could be
Abati,
Olúwa ṣe o,
anything, it could lead to cardiac arrest if you don't know.
Abati, hold on. Abati, hold on. Let me ask you. Oh yeah, TP Kenny, TP Kenny, let me quickly say something to you now. Now, before Mohbad will go into crisis, if we let's assume that what you have said now is true, that he was hypertensive and he died as a result of ìjà tí Wunmi bá jà and everything. Now, nínú gbogbo àwọn tó sọ pé ìjà yẹn ló pa Mohbad yẹn, did anybody tell you, number one, Mohbad complained of severe headache, chest pain, dizziness, difficulty in breathing, not nausea, blurred vision, anxiety, confusion, buzzing in the
Ah, Abẹ́fẹ́,
Were you there?
ear, nosebleed, or
ẹni tó ní
Abefe, were you there?
abnormal heart rhythm?
difficulty in breathing, báwo la ṣe ṣé wọ́n wà bẹ́ẹ̀?
Did any
Ṣé wọ́n mọ ohun tó ní?
Abefe, were you there?
sùúrù?
Wùmí ò jẹ́wọ́ fún
My question to
How do you know he had all
wa.
you is,
of those things?
Wùmí ò jẹ́wọ́ fún wa. How do you know?
Were you there?
Ó bí pé Wùmí ti sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹnìyẹn.
my question is any sùúrù now?
Were you there?
Ṣebí you people are going any sùúrù. Ṣebí people are going by what the people said. Àwọn tó wà ń bẹ̀ wọ́n sọ pé. So àwọn signs wo
Abẹ́fẹ́, wọ́n ló sọ gbogbo eléyìí o. Àwọn ò gbọ́ ètò ìtọ́ yìí.
You are the one saying it. Even the
TP
Ìwọ ló.
CCTV.
no goes into crisis. There are certain things that will happen before they now go into that crisis. And I have just read you at least 10 things that will happen before they go into crisis. My question to you is this. The people who told you that it was as a result of ìjà tí Wunmi bá jà àti pé ó wà hypertensive, which of these symptoms did they see before he eventually died?
Abẹ́fẹ́, wọ́n ní àdúrà nìkan ló wà lókè pẹ̀lú ẹ̀. Ìwọ ló nǹkan tó jẹ kálẹ̀ ó bí pé Wùmí ti ṣàlàyé ẹ̀ fún ẹni. Àdúrà rẹ̀ sọ pé àdúrà nìkan ló wà lókè pẹ̀lú ẹ̀.
Somebody said Abefe is an Olosho square three.
In fact, God bless you.
Yes,
God bless you for what you just said to Abefe. That means Wunmi has already told her what
Now let me tell you, let me tell you people something.
Ẹ má bínú o, so ìkan tẹ́yìn tí àti sọ fún wa ni wípé ariwo tí wọ́n pa fún Mohbad, Mohbad react sí tó wá fi pa.
Òun ló pa Mohbad.
Wow.
Abẹ́fẹ́, oríṣiríṣi nǹkan ni Wùmí ti ṣe fún lókè.
Wow, this is
Ẹ pivot tó mọ̀ pé òun ṣòjòrò.
Wùmí lè ti tì í,
O ò ṣe
Miss
Wùmí lè ti tì í
o ò
Kenny, Miss Kenny,
àti
pàtẹ́wọ́, o ò ṣe wow,
Miss Kenny,
nínú lẹ́gbà tí Wùmí wà pẹ̀lú ẹ̀.
o ò ṣe àwọn kinní tó máa ń ṣe
Wùmí tó yẹ pé wà aggressive yo, Wùmí
Miss
táwọn èèyàn yín bá
is an
Kenny,
ṣe kinní.
aggressive lady. Ó lè
O ò lè fún wa ní
Miss Kenny,
ti tì í, ó lè ti ṣe
wow.
Miss Kenny, Miss Kenny.
anything fún pẹ̀lú blood pressure àti anything. Wùmí ẹ̀
Oh,
lọ sílẹ̀ kẹ́ wọ́n gbádùn ara ẹ̀.
burú gan ni. Ẹ̀yin ò rí wà Wùmí yín ni.
Bẹ̀bẹ̀ ṣe wàá
Ẹ̀yin ò rí wà Wùmí yín ni.
Wọ́n lọ gbọ́.
The music, could you mute, please?
Okay, mo ẹ jọ, mọ́mì tó ń béèrè question yẹn, ẹ jọ, àwọn ló wà ní high risk àti ní.
Mute, mute. Ẹ jọ̀ọ́, Abati, Abati, Abati. Miss Kenny, let me tell you something. We are not like me, I'm not there. But the only thing I will still continue saying is that Wunmi knows what by Mohbad because she's in the house.
100%.
But I will not say, can I talk, please? I will not say that she's holding his shirt or she's doing something, but she knew what by Mohbad because she's in the house.
This blogger Naija, you are mad.
That is me.
Go and ask your
Because
No,
generation if they are married.
hold on,
Ogun apá ẹ́.
Spending sọ pé ńgbà tó jà, ẹ má bínú, Spending
I just me ẹ
After abusing me, you're
sọ pé ó dì
wo Mrs.
asking me if I'm
Kenny,
láṣọ mú.
married. Kò ní yẹ married key your father there.
Mrs. Kenny, Mrs. Kenny, ẹ jẹ́ àfi nǹkan tí Spending sọ.
Olóṣì. After you have abused me, you're asking me if I'm married.
Ṣe rí tíyàn bá fẹ́ mú fact, tíyàn bá fẹ́ mú fact, èèyàn á sọ nǹkan tó ṣe kinní because
Kò ní yẹ this blogger Naija. God punish your generation.
Abefe, why are you so quick to cussing now?
tẹ́yìn bá ń sọ pé nǹkan tí
Just ignore.
Abẹ́fẹ́, abeg
The evidence is
Can't you just
ignore.
in the comments.
ignore?
Abẹ́fẹ́, abeg ignore all these trolls.
Ignore them.
They
Stop reading the
That
will always be like that.
comments.
particular
Abeg.
Ignore.
blogger, whatever tó porúkọ ẹ̀, has been abusing me. I just have
Leave troll.
Ignore.
Àwọn troller làwọn
to respond to them.
You have to just ignore them.
eléyìí, leave them now. Na so dem dey do now.
No.
Ṣèbí wọ́n tẹ̀ máa wá pẹ̀lú wọn.
Okay, they say I should ignore you. I will ignore you.
ṣe rí tá bá mú tá bá fẹ́ sọ evidence ní ká máa sọ.
Were were oṣù. Attention seeker.
Ṣe rí eléyìí sọ èmi ò báyè bó ṣe rí àwọn nǹkan kan wà.
Ẹ jọ, mọ́mì tó fún wa evidence ń sìn ẹ̀mí ò understand bí táwọn ti rí tiwọn o. Ó fún láṣọ pa, ó gbé lẹ́mìí gbóná, ó ṣe gbá kan.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ ti tèmi.
That's
Ṣé èmi sì máa fẹsẹ̀ sílẹ̀ sẹ́, mo dẹ̀ máa fọwọ́
Àbàtì
More bright. It's not a dirty route.
gbáyà wípé
I'm happy to do it.
Àbàtì oníkóhùn ò fẹ́ jẹ́ sọ̀rọ̀ rẹ̀ ń bá wọn sọ̀rọ̀
I'm doing the right thing.
wípé Wùnmí ó mọ ikú tó pa Mohbad because Mohbad inú ilé ló kú sí, kò kú sórí títì, kò kú sórí stage.
wọ́n rí rẹ̀.
He died on his way to the hospital. That's what was said at the coroner.
Ẹ ẹ listen, ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń sọ.
Yeah, he died on Mohbad did not die inside the kid fashion.
Okay, Abẹ́fẹ́, oh my gosh.
Go and do your due diligence.
Go and listen to what was said at the inquest.
Ìyábọ̀ Òjó máa ti jáde. Ìyábọ̀ Òjó máa ti sọ pé ó máa kú sínú ilé máa ní.
Hold on.
Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó sọ pé ṣe torí Ìyábọ̀ Òjó wà ń bẹ̀ lọ́jọ́ tó kú. Imagine.
Hold on, hold on.
Ah,
Abefe, Abefe, let Cherry. Èmi máa ń like ká enlight ara wa.
Àbẹ̀fẹ́ ni o, Àbẹ̀fẹ́.
Ta ló kàn tẹ affirm wọn gan?
Kid fashion o, kid fashion.
Ta ló fún ọ ní affirmation pé ó kú? Ta ló ṣe fún ọ ní affirmation pé ó kú, pé ó dákẹ́, ó dé, ó take last breath ẹ̀ nínú ilé yẹn?
Abati, Abati, can we talk? Jọ, obìnrin ló ń sọ̀rọ̀. O ti, you need to respect yourself.
Kò yé mi fún wọn o.
Abefe, you know what?
Ẹ wá ẹ má ẹ kí ló dé tẹ̀yìn obìnrin yìí ṣe ń wine brother mi náà?
Okay,
Kí ló dé gan? Ṣé ìwọ kọ ni?
hold on, Abefe.
Ẹni kábàtì náà sọ́ra
My
Let's talk
wọn,
brother is taken.
now.
kó sọ́ra wọn, kó sọ́ra wọn.
Abefe, hold on.
My husband is taken. My brother is taken. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hello, hello house, hello house, hello house. Tẹ́ bá
Abefe,
Nǹkan ti máa rí.
ti parí, hello house, house.
Abefe,
Tẹ́ bá ti parí, ẹ fún mi láwọn list àwọn tó máa kó lọ sálágbọ̀n.
Ẹ kọ́kọ́ kọ Yétí 70 síwájú kẹ wá kọ
Abefe,
No, Àbẹ̀fẹ́ ni number
night bed mọ́mí
Abefe, let me tell you
one.
wá síbẹ̀.
something.
Mr.
Friday
Friday
Abefe, jẹ́
Kenny á lọ gbà wọ́n lẹ̀.
mi ò dẹ̀ sí Nàìjíríà, báwo lẹ ṣe lè kó mi báyìí?
Àbẹ̀fẹ́ ni number one.
Abefe, ah, oh my God. Abefe, ẹ jẹ́ kíyàn rántí nǹkan tó fẹ́ sọ náà.
No, Kid Fashion ni number one. Wọ́n ẹ wo Yétí is not that deep, ẹ fi mí lẹ̀.
Abefe, ó ní ó kú sí
Ah, Abẹ́fẹ́, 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 kí ló dé gan?
I have to.
Ṣé ká máa sá lọ ní?
Abefe, ó ní you say that ó kú sí inú mọ́tò going to the hospital.
Wunmi Bright, Wunmi will not go to jail, I can assure you.
Can I talk? Forget about comments.
Yes, go ahead.
Ó ní ó kú sínú mọ́tò on their way to the hospital. Okay, kí ló ṣẹlẹ̀ sí nínú ilé tó fi kú sínú mọ́tò on the way to the hospital?
What I can do for you is Yeti.
And secondly, hold on, hold on. Mama Mohbad confirmed. Mama Mohbad ni o.
Say it one by one. I will not remember. O, mi ní rántí o.
Okay, okay.
One by one.
Answer the second one.
The first question is Abatini ignore comment.
Answer the first one.
I find the comment interesting. So the first question is that you said Wunmi ní ó kú sọ́nà mọ́tò. So Yeti, what I'll tell you is I will get one of my brothers to bring the CTC tó kọ gbogbo question tó béèrè lọ́wọ́ everybody àti bó ṣe dáhùn àwọn, and you will now see that every one of them tó mention that
Àfẹ́ dáwà class o, dáwà class ń parọ́ o.
Shh, shh, oh, ẹ ní sùúrù.
he died on the way.
Ah,
He died on the way to the hospital. It's in the CTC that we got from the coroner inquest.
Okay.
None of them, none of them, not spending, not any of them that was present that day would tell you that Mohbad died inside the house.
Okay, thank you. Okay, thank you.
None of them will tell you that.
Okay. Secondly, on the day that I think is it 9 days after, be 2 weeks after, when people think that Mohbad's Mohbad's mom is she's not alive, until when that woman appear that mi kú o, èmi ni mama.
When you are meant CTC. Sorry.
I'm even mi kò mi mo láti respect ẹ because nítorí òun ló bí Mohbad. Ó ní òun pè ní ọjọ́ Monday because the music can play it, everything tí ẹ bá rí i pé mi ò irọ́ ni mo pa mi, the music can play the audio. Òun pè, okay, listen, wọ́n báyìí, the music can that òun pè jọ Monday pé Wùmí sọ pé mummy kí lẹ gbọ́ ìyẹn lọ. Mo fẹ́ summarize ẹ̀ ni o. Ó tún sọ nǹkan kan pé Wùmí sọ pé mummy ẹ ní ṣòfò, ẹ ní rókò, ẹ ní ṣòfò mi, something like that. Mi mọ Yorùbá yẹn, you understand? Monday yẹn náà ni o. So why tí Wùmí ò pe bàbá Mohbad? Because he's the head of the family, no matter what. Even if you are Igbo, Hausa, Yoruba, the man ní Nigeria is the head of the family. The father ló yẹ tí nǹkan kan bá ń ṣe Mohbad nínú ilé yẹn.
Okay.
Hold on, hold on, hold on. Like if my husband now, something happened to my husband in the house, and if I have chance, whoever I need to call is the head of the house, the head of the family, olórí ẹbí. Tí bàbá ò bá sí, head of the family ní máa pè pé nǹkan ṣe ọmọ yín o.
There are people who are there who clearly
The music, the music. Why they drop ẹni yẹn?
Okay, Okay. Checking, check. You want me to answer that because
No, Benisu, I've not finished.
Ta ló ní kó má wẹ̀ drop ẹ̀?
No, I've not finished.
Ẹ ní ẹ ní láti
no, you oh they love.
I've not finished.
drop ẹ.
Ẹ́
I've not finished.
Ẹ gbé
ta ló ń sọ̀rọ̀?
So what
wọn sókè padà.
Ta ni ìwọ ni wàá sóyàn tí màá gbó sókè padà? Àlàyé kó ṣì jù.
No, the man, woman lo drop night beds, night
I've not finished. So what I'm saying is that no.
Ẹ kí láì send request.
beds lo drop.
Kí láì bẹ̀ send request.
One drop nine bird. Anyway, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. So what I'm telling you is that that same túfọ̀ that you think Ọmọ́wùnmí ló yẹ kó túfọ̀ fún Baba Mohbad yẹn, Àdúrà is blood and his flesh and blood.
I don't know if I no get me idiot yìí lọ́rùn. Wà ní ìjọba ní pàjá ìyá.
Have called their father and say, "Ah, daddy, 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 oh, nǹkan kọ́kọ́ báyìí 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 ló ṣẹlẹ̀ o, nǹkan tí ṣẹlẹ̀ o." The person that Wunmi thinks she has a close relationship with at that time ló ti pè pé, "Ah, mommy, grandma, oh, bye, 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 bye." So if you think that Wunmi had an obligation, had a duty to call Baba Mohbad, Adura also had that same duty to call Baba Mohbad. There are other people in that house, like Iya Mohbad's cousin.
Thank you. Okay, Can I? No. Don't go there. Nǹkan tí mo béèrè, ó ti answer it. And I want to add to it. Nílẹ̀ Yorùbá, níbi tí èmi ti wá, in my culture, Wunmi as aunty kò lè sọ pé òun ò ní ẹbí. Wunmi ní ẹbí. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nílẹ̀ Yorùbá, Wunmi ní ẹbí, and Wunmi sọ fún màmá Mohbad pé bíi pé nǹkan ń ṣe Mohbad at that moment. Bí màmá Mohbad ṣe sọ̀rọ̀, kò sọ yí pé bóyá ó ti kú, ó sọ yí pé bíi pé nǹkan ń ṣe ọmọ wọn. So just in the hospital. So nǹkan tí Wunmi fi lè sọ nǹkan fún màmá Mohbad tí nítorí pé wọ́n ní misunderstanding. This is a hold on, hold on, Abẹ́fẹ́, this is life threatening.
Mi ò sọ̀rọ̀ now.
Ẹ já
Why are you telling me to mi sọ nǹkan kan? Because I want to answer, I have something to ask you.
Ẹ̀hẹ́n, mo rò pé ó fẹ́ sọ̀rọ̀. Okay.
No, mi sọ̀rọ̀. Go ahead.
This is 50-50 kini, because for her to say that kind of thing, that means that condition Mohbad kò dáa rárá. Mo ò dẹ̀ ní sọ pé nítorí mò ń bá bàbá ọkọ mi jà ká tó wá yọ yẹn kúrò. Wùnmí ní family àbí kò ní family? Wùnmí ní sórí when you say that ó yẹ kí Àdúrà sọ, Àdúrà said is pé ìta lòun wà and nǹkan tí ń ṣe Mohbad nínú yàrá pẹ̀lú Wùnmí, tí màmá yẹn fi pè tó ní Wùnmí, Mohbad ń sùn, kò pẹ́ náà, because tá a bá lọ wo the music can play it, then we can see the between the hours. Ńgbà tó yá ni màmá yẹn tún pè.
Bó ṣe dà yìí. So for her, she's like, we'll care for him. Nurse ń bọ̀, okay, nurse ń bọ̀. And that's why she still had to go and cook. If this is an emergency, a medical, and I mean, a kind of emergency where kò lè rìn, kò lè dìde, kò lè jókòó. Even Adura told you that, oh, he was still talking. It means that they had no cause for concern in that moment. Concern wọn all become a thing when it was administered that intravenous injection, and that's how they all got here. Now, secondly, ẹ ó yẹ kó pe bàbá ẹ, ó yẹ kó ṣe kinní kan. Ẹ má gbàgbé pé tí nǹkan ò bá see, when something hasn't happened to you, it's easy to sit here and give people instructions. Tí nǹkan ò bá ṣèyàn rí, it's easy to tell people pé báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà pé irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ wa, irú ẹ̀ ò ní ṣe wá, kò ní ṣe àwọn ọmọ wa. Because when it happens to you, you will not know. Only when it happens to you, only then will you know how to act. But one thing is for sure. That one thing is that Omowunmi picked up her phone and she at least called Iya Mohbad. Whether she now called Baba Mohbad o, whether she did not call him o. Help me now. If you're going to apportion the blame, help me, let it go round. She has called Iya Mohbad. Adura should have called Baba Mohbad. Or whatever happened. Don't forget that even Baba Mohbad said, because I saw yìí, ó ń dùn létí wa. Baba Mohbad himself told you people that Blessing called him and told him that Mohbad was not feeling well, something happened, and Mohbad was being rushed to the hospital. So see, let's all take your time. All of you telling me to shut up in the comment section. Okay, I'll shut up in a minute. Emma, worry, lọ logun yín.
Don't read comment section.
One thing is for sure. Ah, kid fashion. Me, I don't know how to talk without looking at comment section. No. Me, I will look at comment section. But they don't bother me. Comment section, I swear, do not bother me. I enjoy the comments. Kò bother me rárá. I like it. I like to read the comments. So to those of you who think you're busy me in the comment section, honestly, mo like ẹ máa bú mi lọ, I enjoy it. Kò ṣe big deal. Because your comments don't define me and you don't know me. So kò bother me. I'm not one of those tí comment yín. Tí bá kọ̀ rẹ́ èyí tó jọ èpè tó dà ń pópó ó fẹ́ bí mi nínú, máa dá padà fún yín. Otherwise, every other comments, go ahead. You're on your platform. So for me, I personally think Omowunmi did the right thing. She contacted the person that she was most comfortable with. We will need to be honest with ourselves that this girl, in all honesty, and I tell you people this, ẹ jẹ́ ká yọ tèrè, if I've been rude to anybody on the platform, I apologize. Let me just tell you this for real. Omowunmi stands to gain nothing nínú pé kó pa ọkọ ẹ̀. If you say, oh, they had a misunderstanding, they this, every Leave comment.
Just àwọn people, no, abeg, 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 wait, hold on.
No, I just
Hold on, hold on, abeg. Ṣé nípa àwọn èèyàn ní wàhálà ní normally ẹ follow mi tẹ́lẹ̀ tó bá ti wáyé pé ẹ ok, ẹ fa nǹkan báyìí sìn, ẹ máa wò bọ́ yìí ń gbọ́ ẹ. O ò follow mi tẹ́lẹ̀, o ò follow mi, kò dẹ̀ wá ń ṣépè lórí platform mi. O ò follow mi tẹ́lẹ̀, why now?
Pivot, no vex.
Má bínú, five up.
So anyway, nǹkan tẹ́mi kọ́ fẹ́ sọ nìyẹn ṣá, mo ti tún gbàgbé nǹkan tí mo sọ tẹ́lẹ̀ bọ́.
Mr. Hold on, Mr. Abẹ́fẹ́, mo like ibi tó gbé ọ̀rọ̀ yẹn lọ. Ó ní ó wọ́n pé mo sọ fún ẹ pé Yorùbá ni èmi, Yorùbá ni family Àlọ́ba, Yorùbá ni mi náà.
Yorùbá lọkọ mi, Yorùbá làwọn ọmọ mi. So go ahead.
Ah, no, because ìwọ sọ pé o fẹ́ sọ̀rọ̀ fún, o fẹ́ tó bá mọ̀ pé ọkọ ẹ̀ Yorùbá.
Má fi. We saw the blood and there was a lot of blood. The police did not say, "Oh, we saw the heap, the bag of blood or the clinical soaked of blood." The police said that they said as a result of the injury he sustained at the fight, which led to him bleeding profusely. Ọlọ́pàá ò sọ fún ẹ pé àwọn fi ojú rí wípé ẹ̀jẹ̀ yẹn rèé, bó ṣe pọ̀ tó rèé, ó wà nínú basket, ó wà nínú bucket, ó wà nínú bucket.
No. Eh.
Am I right or wrong?
Me, oh, Abati, I'm not defending nobody.
Statement. Try.
I'm not getting paid from anyone.
No, we don't say you're be defending anybody.
Okay? I'm a qualified nurse.
We say you're listening to defend
No,
We are not saying that you
your statement.
no. No, no.
we are not saying that you are getting paid.
No, I'm not defending nobody. Ọ̀rọ̀ là ń bára wa sọ. The music know me. I always ask question.
Me, I even like Yeti. Àtijọ́ tutọ́ síra wa lójú àdẹ̀tíjọ́ makeup.
You understand?
Hmm.
I like Yeti.
That is me.
Yeti is my friend.
I'm not a somebody that pé ó yẹ ká bring ká kí ká tú kíní ká. Mo sọ pé heavily, ó mọ̀ pé abẹ́fẹ́ wọ́n máa ń sọ grammar gan, èmi ò ń gbóyìnbó because my first language is Yoruba. You understand?
Okay, we are here, we are here.
My first language is Yoruba. My second language is
Yeti, I agree with. No, let me correct you, Yeti. Wumi knows, Wumi can give you the timeline. There's something we call a timeline event that then gives us a root cause analysis, that leads us to a root cause analysis of what exactly happened. Now, if you tell me that Omowunmi can give you a timeline of events leading to nǹkan tó ṣẹlẹ̀ to the last minute tí bàbá yẹn fi ṣe, yes, Wumi can give you that. If you tell me that that timeline of events can now take you to the root cause analysis of what exactly by this boy, yes, we can get that. But don't forget that Wumi is not the only one who can give you a timeline of events. Adura can also give you a timeline of events.
Thank you. Exactly. Thank you.
Bami, the other people who were there, everyone who left that show with them and went home with them, they can give you a timeline of events. Pé nǹkan bàtà débi o, nǹkan ló ṣẹlẹ̀ rèé, àwa débí, báyìí wá ṣẹlẹ̀, àwa débí, ó wá rí báyìí, àwa débí, àwa pe nurse, nurse wá dé, báyìí wá ṣẹlẹ̀, ó wá ṣe báyìí.
Correct. The music, could you put the clap on, please?
So that I agree that yes, Ẹ ṣé. So that one, I agree that yes, there are people who can give us a timeline of events, who can tell us what happened leading to Mohbad's spy. Now, let me tell you why Omowunmi didn't come to social media to give everybody or to tell people what they wanted to hear. And the simple reason is this. From the moment that this case happened, Falana reached out to the family and said, "Ah, I have to take this call. Emma, I have to take a work call. Abati, please go on for me, I beg."
Àbàtì ò ní sọ̀rọ̀ gidi lẹ́nu nísìn.
No, like, ta ló sọ pé mi ò ní sọ̀rọ̀ gidi lẹ́nu? Like, if you have a question to ask me, you can ask me, then I can
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àbẹ̀fẹ́ ní kò carry on.
see. This is what I believe. Okay, if you have a legal team that is guiding you and telling you what to do, I think that it is very, very important you listen to the advice. So if the legal team have been like, okay, see, let us take this thing in respect to the court or to the law, I think that makes a lot of sense. Maybe Maybe to me, I'm not sure. I'm not saying according to Omowunmi or whatever she wants to plan on or whatever it is. You know, sometimes some people will be like, okay, even when this case is over, we can actually come out and say a lot of things about it, how the whole thing played down. When this case is over, when we get the actual result of what has played down the death of Mohbad. But without getting the evidential fact, without getting the verdict, without getting the judgment, I don't think she can come out on social media space and come and tell you, okay, fine, this is what happened, this is what happened, these are the event go, these are all these things go around before the death of Mohbad. So that's what I would just say concerning that.
Accepted. Yeah, but yeah, I understand that. Accepted. But why Wunmi came out on Instagram?
Okay, yeah, sorry.
Start saying, yeah.
Okay, to me, I believe that sometimes, okay, if we are going to seek a public sympathy towards a death or towards a, I mean, towards the death of someone, if we are going through, let me just say, if we are going through grief, me in such a manner.
Okay.
So I don't think that there is nothing incriminating in what she has posted out there.
Okay, can I ask you another question? Like, put yourself, you are Omowunmi. You know, I'm just saying that. Why Omowunmi doesn't want the father of the deceased to do the second autopsy and toxicology?
Oh, see, I'm not sure. I'm not sure of that information.
You can't answer that. Okay.
Wait, sorry, I'm not sure of that information. If she wants to, if she doesn't want them to do it. But what I keep hearing is that she was demanding.
That's why she went to Corona inquest and asked, yeah,
Wait, wait, wait. See what? No, yeah. What I'm demanding is that they were asking for the burial of Mohbad. So I wish that is possible.
yeah.
They can do that. So whatever organs, whatever.
And that was that. Repeat yourself, please.
I said, I think the reason why she went there was just asking for the death of, I mean, for the burial and how they can go, I mean, around the processes and whatever it is. So if you are talking about the second autopsy, I don't think she said they should not do second autopsy. I don't think she tell the Baba like that.
He did.
Do you think, Abati, do you think she has right to say that she wants to bury co-partner?
Yeah, she has the right. They are married, right? They are married. They are partners.
Which marriage?
So she has the right.
Well, hold on, hold on, hold on. What kind of marriage? You see, let me tell you something. If you do introduction engagement, I'll tell you one thing.
Okay,
I will use myself as a scenario.
okay,
My first husband, I had four children for him.
okay,
We left each other because of domestic violence.
okay,
He's the one that brought me to United Kingdom.
okay,
And it will like it's not that I want him to go, but I cannot allow my children to go to grow in that kind of environment. Then I said, then he went to go and marry another person in Nigeria.
okay.
That girl can be like second, the age of a second child because he's already have a child before. And he did a introduction engagement, a big party. But we went to the registry and we did engagement and introduction. When he died in Dublin, he's still married to that wife. But when he died in Dublin, I'm the one that everybody was calling. Even the house we built together in Nigeria, I'm the one the family is still calling. Even the lawyer that want to sell it because I have a marriage certificate. The other lady didn't have marriage certificate. They called me from Ireland and I took my children and the four children and the one I have for my husband that I'm with now to Dublin to do the last respect. Why did they respect me? Because I've got marriage certificate. I went to registry. Hello?
Yeah, sorry, I'm with you. I'm lost a little bit.
Because for Wunmi did the custom wedding or marriage, àbí kí ló máa ń pè?
Yeah, it's not married. But see, what I just no, I just want to ask you.
No, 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 no. Please, Abati, let me talk.
I just want to ask you a question.
You are a learned person. You went to school.
Wait, I just want to ask you a question.
Even if you don't go to hold on. Even if you don't go to university, you went to secondary school.
And we understand what is registry that is authentic that you can take to court.
Yes. Okay, now I want to ask you, I just want to ask you one thing.
Okay.
Okay. According to Nigeria, according to Yoruba culture, we have our own culture that have a guidelines to marriages and to marriages as well, right? That is what we call the customary marriage. But if you want your marriage to be recognized, like if you want it to be recognized, let me just use the word recognized across the globe beyond Nigeria, that's when you have to submit a marriage certificate because that is what is recognized all over the world that something is legally done. Legally done.
Exactly.
Yes, of course. Yes or no. So, according to the Yoruba custom, if whatever marriage that Omowunmi has done, she has passed through the Yoruba custom in a legal way. In a legal way.
In which legal way?
Wait, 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 wait. Sorry. Understand what I'm saying. She has passed through the Yoruba custom in a legal way. In order that there are some terms or conditions that you have to meet before this marriage can be ascertained or can be brought into agreement, in which they did. One, payment of dowry. Two, wọ́n wá gbé Ọmọ́wùmí, wọ́n wá bẹ̀bẹ̀ fún Ọmọ́wùmí ni. So a lot of all these practices is what they do in the customary marriage, in which they fulfill.
Exactly.
So if you say that this kind of marriage is not ascertained in an international recognition, yes, in the international recognition.
Thank you. No, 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 no. I'm not saying, let me tell you something. No, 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 no. Don't go there.
But wait, but wait, don't, sorry, sorry, sorry.
I'm not saying that we should not. No, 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 no. Don't say that it's not what I'm asking you about the dead Mohbad body.
Wait, let I just want
About Mohbad parent is alive.
you asked me if you asked me if
Mohbad parent is alive.
you asked me
In Yoruba culture, Mohbad parent is alive.
you asked me if you see wait, wait, yes, yes, your Mohbad parent is alive. I'm not saying no to that.
And so are you telling me that no? Eja, so please, about are you Yoruba or Igbo or Hausa?
I'm Yoruba, I'm with you, I'm Yoruba, yeah.
Okay, ọmọ, let's talk our dialect. Ọlọ́run kó lè yé wa dáadáa. Ìyá Mohbad, bàbá Mohbad, wọ́n wà láyé. Sórí tí ìyá Mohbad àti bàbá Mohbad ò bá sí láyé, ní Wùnmí ní right níbi level yẹn. But tí màmá Mohbad àti ìyá Mohbad àti bàbá Mohbad bá wà láyé, Wùnmí máa gba consent lọ́wọ́ Mohbad family. Yorùbá ni mí. Even ẹ má jẹ́ àtọ́ra wa gan, even kéèyàn mú marriage certificate dání gan, tí ìyá àti bàbá ẹ̀ wà láyé, you can't just decide you want to go and bury your son, your husband.
See, that's why they have sorry, sorry, that's why they have family meeting. That is why they have family meeting.
Exactly.
So, like in the and in that family meeting, wait,
But with who? With who? No, no, no. But I'm asking question. Family meeting with who? With Olori Ebi or half of Olori Ebi?
wait, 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 wait now, wait. Family meeting include all the family members of that particular family.
Which Baba Mohbad was, is it there? Is it there?
Listen to me now. I said the family members of that particular person. If it is the husband that died, they are going to consult the family of that.
Okay, you are just saying that. Okay.
They are going to consult the family of that husband. If it is the wife that died, they are going to consult the family of that wife.
Exactly.
So it's a normal thing. It's a normal process.
Exactly, exactly, exactly.
So if you say that Omowunmi should go and carry the body and go and bury it, he has to consult to the family members, right? So they have to all come into the agreement and say, okay, fine, this is what I want you want to do.
Exactly.
So if one person is saying, wait, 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 sorry, sorry.
So why Omowunmi?
If one person is saying no, if one person is saying no, then you know that there's one or two, three problems that is going on. So they have to come into agreement before they can establish their own. Kì í ṣọ̀rọ̀ àbòsí lélẹ̀.
Abati, okay, oh, understand. You see, nǹkan tèmi try láti sọ ni pé rest wo ló tún kù fún Mohbad tó fẹ́ rest? Ẹ jọ̀ọ́.
Ẹ kọ́ lọ bury ẹ̀ sílẹ̀ náà.
Ó dà pé ibi tó wà yẹn ó ń sùn náà ni, àbí kò sùn bẹ́ẹ̀?
Ibi tó wà yẹn body yẹn ò tí rest.
Ibo ló fọ́ láti wọnú ilẹ̀ pátápátá kò tí ì yá.
Wọ́n ní láti gbé wọnú ilẹ̀ náà kó lọ rest.
Because we are still looking for justice. You understand?
See, let me tell you one thing. See, there are a lot of people.
Sorry, let me tell you something.
Wait now, listen, Yeti,
Èmi ò fẹ́ káwọn èèyàn máa sọ pé ọmọ yìí ẹ jẹ́ kó lọ rest. Ọmọ tó ti pa, ó ti kú.
Yeti, wait, Yeti, wait. See, even if they buried Mohbad today, okay, if they still want to go to court and keep raising their concerns against what killed Mohbad, it will keep going.
Exactly.
There is nothing that is going to stop that.
You know what? You know why? You know why? No, no, no.
Kò sí nǹkan tó máa stop
Abati,
Sister Yetunde,
nǹkan bẹ́ẹ̀.
Mr. Arobo, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sister Yetunde, Sister Yetunde, Ẹ kọrin náà, oró ńlá lẹ.